Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless.
Bàbá wa OON, bàbá wa Chief Imam,
أدام الله حياته.
Bàbá wa Imam Al-Bashir Muhammad Saleh àpò onígbà mo fi wọ́n délé ni. Bàbá wa Imam Saleh Muhammad Saleh àpò onígbà, ọmọ bàbá alákẹ̀kẹ̀ tí mo gbà yẹn bẹ́ẹ̀ fi Allahu Akbar.
Allahu akbar.
Ẹni tí wọ́n wọlé social media, mọ́mú wà mọ́kàbá yìí tí a kọ̀ lọ mọ́jọ yíwọ́.
Àmín.
Wọ́n wá sọ wọn ní dáadáa.
Àmín.
Ìdè mọ́kà ìmáàmù Màdínà ni wọ́n kọ́ lọ, àkọlé náà pọ̀, wọ́n pè Ìlọrin Ìlọrin lé lára àmọ́ púpọ̀. Àwa ká ń tẹ̀lé wọn. Wọ́n tún dé mọ́kà bákan náà, ọlọ́wọ́n ọ̀fẹ́ àbùkù kan Ìlọrin.
Alhamdulillah.
Dákun bá ń ṣe ámínà.
Àmín.
Gbogbo tí bá ń yá àbùkù mọ́jọ́ kan wọn mọ́jọ́ kan àwa náà.
Àmín.
Ọlọ́pàá wa sọ̀rọ̀ ní ẹ̀rọ. Bàbá wa gúnníyà, bàbá wa gbà ní gúnníyà, bàbá wa múgàjì. Ọlọ́run sàlẹ̀ mú dáadáa fún yín. Bàbá wa lábàtà ẹ̀ ní sunkún mọ́, ẹ̀ kò dáa ti á ní fún wa.
Àmín.
Ọlá Kùránì làwọn bí.
Àmín.
Ẹ wá lọ́jọ́ tó gun àràfẹ́ lánàá.
Bàtà.
Ẹ jẹ́ kí awí ní wà ń bẹ̀ ó wà lùbáríkà. Alhajju Arafa. Náà gbogbo ẹ̀yin àlùfáà wa tí mò ń wò làákàyè kéré púpọ̀. Àlùfáà wa ṣó ló ń sàlẹ̀ dáadáa. Lọ́wọ́ sàmúlẹ̀ fún wa.
Àmín.
À ń gbádùn bí àláyọ̀ pọ̀ kò sí kókò. Àwọn àlétò ní. Dákun bó ti wí òun náà ọ̀fẹ́ràn wa ló fi wí lẹ́. Ọ̀gá ọ̀fẹ́ràn wa ni. Àmọ́ bí kílọ̀bù bá pọ̀ báyìí, Ọlọ́run ní fún ìyá tó. Masjidi Nimra ẹ̀rọ tẹ̀sẹ̀ ni Masjidi Nimra òun ni mọ́sálásí Àràfá, Jabali Rahma lòkè Àràfá. Ẹni tí wọ́n ń gbọ́ kiri tí kì í kọ́ mo fẹ́ kó olùkọ́ àlẹ́ yìí.
Sallallahu alayhi wa sallam.
Masjidi Nimra ibẹ̀ ni ìmáàmù àgbà ní mọ́tò ti ṣe kútúbà lánàá. Tẹ́ǹtì wa pọ̀ lọ tó ṣe pé yìí tẹ́ ẹ̀ mọ́ bí mo ṣe lè sojú wọn rẹ̀. Bí a bá ti wá gbọ́ pé wọ́n sálámà, bàbá mòdìrú ní bẹ́ẹ̀ ni. Ní kálukú ọmọ wa ṣe tiẹ̀ lábẹ́ tẹ́ǹtì àti pé fọlọ́ ń Kwara ṣèṣì lọ́dún yìí, ìmáàmù àgbà ló ṣe tilẹ̀. Ẹ sì dá Allahu Akbar.
Allahu akbar.
Masjidi Nimra tí àfọwọ́ ti ṣe kútúbà bí wọ́n ti létò tó ní Sàúdí. Wàláhì làbí ìjọ tí mo wọ bẹ̀, ìjọ tí mo wọ bẹ̀ títí ń jẹ́ lẹ́nu mi ni pé Ọlọ́run má ba ìlú yìí jẹ́. Tí ẹ wá lò ní kí n bá wò lórí social media wọn ni Ọlọ́run yóò bá nǹkan rẹ jẹ́ mọ́jẹ́ mi yọ bàjẹ́. Bọ́rọ̀ ti rí o. Bí ẹ ti wá létò tó, makirifóònù wọn ò lè kárí gbogbo ẹni wá mọ́kà. Ìlú Àràfà kò débẹ̀. Masjid Sheikh Tajul Adab.
Rahimahullahu ta'ala.
Bàbá wọn oníwà sí àgbáyé.
Àmín.
Ẹyẹ wí bí wọn tó ju náà lọ. Ọjọ́ tá àkọ́kọ́ ọ̀run yìí tá a kọ́ kí ní. Bàbá wa pè mí lálẹ́ alẹ́ wípé ọdún kọ̀ọ̀la o. Á bẹ̀rẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run àti gbàtẹ́. Ẹ gbọ́dọ̀ tí mo á fi bá àwọn gbogbo ẹ̀ kan ní àtàwọn ẹ̀ ní ká tó ilé rédíò. Ẹ gbọ́dọ̀ wọ́n tẹ̀ lọ́yìn bàbá ẹ̀ lọ́sì rẹ̀ yìí. Wọ́n máa rẹ̀ yìí. Ọ̀rọ̀ bàbá náà àkéde kankan. Ẹ̀gbọ́n tó àwọn ẹ̀yà ń pàdé bẹ̀ láàárọ̀ ọ̀la wọn wo àràtọ́ lọ́wọ́ dàpọ̀ lára rí.
Allah.
Àtijọ́ náà ní fi kúndò ní. Àtijọ́ náà ní ẹni kò sí sàálẹ̀ tàkùwà. À ń bára ní ìdúkọ́ lọ́pọ̀ amọ́tọ́lásí. Ọ̀dà alẹ́ ọ̀dà alẹ́ kọ́ àwọn náà ọ̀dà tiwa alẹ́ náà kọ́. Kò sí sàálẹ̀ tàkùwà. Ẹ wá wọ àánú Ọlọ́run. Ọwọ́ àpọ̀ débi pé àwa ṣe nínú èjì ìjọ èyí ní àwẹ̀ ìjọ yìí léyà. Ibi ìta lọ wà sọ̀rọ̀ ní ọgbẹ́ báyìí ẹ̀rọ fi tó wí kankan sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Bàbá wa kàlífà ti wọlé owó àti àgbáyé. Ẹ má bọ̀ yà yìí, àyè yìí wà yà yìí. Kọ́dà wọn ò wọ yà yìí mọ́. Nígbà wọn láyé wọn wáyé, kọ́dà wọn ò wọ yìí mọ́. Ọlọ́wọ́n sàlẹ̀ mọ́ orin fún yín.
Àmín.
Ẹ̀rí jàmá. Wọ́n wá lọ ọkùnrin tó kù ní pé ẹ dákun èébú yìí pọ̀.
Ẹ má jẹ́ wa ló ṣe ìpè égún mọ́. Ọlọ́run bù wá láti rí. Ìtọ́ parí tá a fi ń sọ̀rọ̀ yìí ó lé ní 500,000.
Allahu akbar.
Olùkọ́ bá fẹ́ rí ibẹ̀ ní jìnnà ibẹ̀ mọ́sálásí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wá kó kalẹ̀ yìí owó ọ̀ka wọ́n rẹ̀ sí eléyìí. Àti gbogbo owó ètí tó ká. Jàmọ́ ẹ̀jẹ̀ àṣẹ àmì Ọlọ́run máa nù rẹ̀ bá wa.
Amina.
Àwa yọ̀ ń bí a ti yọ ọ́. Wọ́n máa ń ṣe nǹkan kan àwọn tí ń tajà àwọn mẹ́kẹ́tà. Wọ́n máa ń ṣe nǹkan kan wọ́n lè fi máa bọ̀ ń bí. Ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ àbẹ̀kọ́ kàn wọlé ní má yàgò míì.
Ọ̀fẹ́ ní ẹ́ńjìnì máìkì lówó.
Wọ́n mọ̀ wá polo awọ ọbẹ̀ tán wọ́n sọ ìtàn tọ̀ iye tẹ́ ẹ ní nìyí ó kù iye báyìí ọlọ́mọdé aló ń gbèsè.
Amina.
Àdéhìnù tí mo yí wí.
Ahammu walau dirhamu.
Àdéhìnù
Ahammu walau dirhamu.
ẹ ní gbèsè bó ti wù kó lè máa èyí yóò sùn.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ ọlọ́mọdé aló ń gbèsè. Ọlọ́mọdé jẹ́ àríjà kálukú ẹ máa tó àpò yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá ní.
Àmín.
Má jẹ́ wọn jí wa gbé.
Àmín.
Gbogbo àwọn àdúrà ni a ti ṣe wá àti kọjá yìí táwọn pé bí n bá sùn ta wa ẹnìkan ò lè jí mi gbé nídìí kọ́ o. Ọlọ́mọdé wọn jí wa gbé ló wí o.
Àmín.
Bàbá ọlọ́mọdé adáná ẹbí atúwákò ara wa. Bá a ti jòkó ìwà láàrin làbí wọ́n rà fáná fáwọkà fún fáwọkà bá dín dára yá àti ọlọ́run agbé ipò ẹ̀tura yín lọ.
Báwo bàbá rí darajati.
Ẹlòmíì ọmọ fẹ́ ń jòkó lẹ́yìn ọlọ́run nìkan lọ́mọ tó ní. Ìwọ tó ṣe fọlọ́wọ́ ṣàánú rẹ.
Fóònù rẹ̀ ní bẹ́lá kò.
Ẹlòmíì fóònù ní bẹ lápò rẹ̀ ó lè má ju fóònù kékeré báyìí lọ.
Ọ̀rọ̀ alẹ̀ ó sì kọ́lé.
Ọ̀fẹ́ lè ra gbogbo ìlú mi. Ẹ ní sọ pé yọ ọ́rà lọ rí o. Owó tí ń bẹ́ ń bí sẹ́ẹ̀tì ẹlòmíì ọ̀fẹ́ lè ra ìlú mi.
Tóró tóró ẹ̀ méjì báyìí.
Torí tí òun ò ní fẹ́ rà lọ rí.
Tóró tóró ẹ̀ méjì.
Tóró tóró ẹ̀ méjì tó bá wọlé tó ṣe gbẹ̀rẹ̀rẹ̀. Ẹ̀yọ́ kẹ́ni tó rẹ̀ yìí ọlọ́mọ tó wọlé gbogbo owó tó ní lọ́wọ́ bẹ́ẹ̀ oní tó ń wò tó fi é sí pé Ọlọ́run ṣe é. Báyìí bọ̀ bá wọlé yìí ní gbádùn kò ní sunkún.
Amina.
Mo wí eléyìí lásìkò yìí má àǹfààní tó mi ń ṣe é. Wọ́n wọ̀ yóò fi kò a'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Nígbà tí káyà yẹn ká kábọ́ sí láwọn.
بسم الله الرحمن الرحيم.
Máa
وما أنفقتم من شيء
wọ́n yóò kó lè.
فهو يخلفه
Wà khayrur raziqin.
وهو خير الرازقين.
Wà
وهو خير الرازقين.
kàlà áàdà dúnímàlì kùránì dáadáa ìní sọ súrà fún ọ àmọ́ bí ewé tó ọba ti rí ọwọ́ sàlẹ̀ ló ti kàn òun lọ́kàn tó sísàlẹ̀ yẹn yá.
وما أنفقتم من شيء فهو يخلفه
Àwọn aláṣẹ ewé tó ọba sí báyìí.
وهو خير الرازقين.
Bàbá wa Mọ̀kádàm Múníyá eléré wọ́n ti wọlé Ọlọ́run sàlékún dáadáa fún yín àti bàbá wa ẹ̀rí ráìtà bí wọn náà nìyẹn wọ́n ti wọlé Ọlọ́run sàlékún rẹ̀ fún yín.
آمين. آمين.
Ẹ̀jẹ̀ àti alẹ́ bàbá wa Bùgẹ̀dẹ̀, bàbá wa Bùgẹ̀dẹ̀ wọ́n ti jọ wọlé bàbá wa pẹ̀lú bàbá wa Mọ̀kádàm eléré bàbá adádò náà sì tẹ̀lé wọn.
Bàbá wa dájú náà wá tẹ̀lé wọn.
Ẹ̀jẹ̀ àti Amínà.
آمين.
Gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa bá ná Ọlọ́run wà ó wà lókun lẹ́kọ̀ọ́ èmi ni màá kọ́mpẹ́sẹ̀tì yìí Ọlọ́run yìí kì í fún mi.
وهو خير الرازقين.
Bọ́ ọba fẹ́ kọ́ ọmọ rí jẹ kọ́ ọmọ rí mu wà ó wà kẹ́rò rázìkì Ọlọ́run èmi Ọlọ́run bá lè ní máa rán yàn sí ẹ dákun àfi ẹ dákun kún ọ̀dà akọ ara rẹ ni o ó mú wa ni á fún tẹ́ ẹ ṣe yìí ìwọ náà ń dòkó lẹ̀ bọ́ ọba kúrọ́ lókun àbọ̀ gbádùn tí wọ́n fi sọ̀rọ̀ àgbádùn ara ìtí wọn náà bá ṣe sí pé mo fún Ọlọ́run ní nǹkan báyìí mo àwa retí tọ́lọ́wọ́ fún wọn náà àlùbáríkọ̀ ọ̀la nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run kọ́dà ká tó máa mú wá kó tó máa yọ lápò rẹ kó tó máa fún jàmá yìí ẹsẹ̀ ń tà dé lẹ́kọ̀ọ̀kan ìwọ tó ti dà á láníyàn ní ìsìn pé mo fẹ́ ṣe transfer jàmá alákàntì ìwọ tí mo fẹ́ fún wa mo ní sí fún wa ẹjẹ́ ti tó lè káwùsára àánú Ọlọ́run ọbẹ̀ ní kọ̀ọ̀kan wa a sì ní sàṣetì Ọlọ́run ó ṣe èrí ìjà báyìí Ọlọ́run tó burú mọ́ bísílẹ̀ tó tó káwùsára.
Bẹ́ẹ̀ni. Wọ́n kọjá ìkìlámù. آمين. الحمد لله. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹni eléyìí Inú wọn ti dùn sí ta wí.
Kákàtì wọn máa súnmọ́ tòsí o.
Ẹ̀yin àbáwa Ibrahim ẹ̀kọ́ sẹ̀sẹ̀ Bàbá wa Sheikh Ishaq Ẹlẹ́ja tí mo ti làbá ìyàwó yìí.
Kákàtì wọn máa súnmọ́ tòsí o.
Wọ́n lé ní báwọn ti ẹ̀ gbádùn rẹ̀. Wọ́n ní náírà 2,000 ní 2,000. Àbáwa bàbá àbáwa lẹ́wẹ̀kùn àwọn náà ní ₦1,000. Àgbàdo ọmọ ẹ̀dá kan ẹ̀dá ₦1,000. Àbáwa dáná ọmọ àwọn àgbàlagbà àwọn náà ní ₦1,000. Bàbá wa ní ₦500. Ẹ̀dá kan ọmọ wa bẹ́ẹ̀ má àǹfà tó ń ní sẹ́yìn ẹ̀rọ ṣe bẹ́ẹ̀.
وما أنفقتم من شيء وهو يخلفه.
Àbá àti màmí jẹ́ nẹ́sì ọ̀rọ̀ ọlọ́wọ́ ojú báwọn lọ. Owó tẹ́ máa mú àwọn kọ́dà kọ̀dá wà sí dúró. Kálukú ọmọ ṣe é, kálukú ọmọ ṣe é. Àwọn tí ọmọ gbà ní lẹ́yìn nìyí. Wọ́n ń bẹ ń bẹ. Tó ayé àkáǹtì ló sì máa tẹ̀ wá lọ́wọ́. Àtìbákọ̀ lánàá inú ẹnì kọ̀ọ̀kan wọ́n dùn.
Àmín.
Ọjà wí báyìí fáwọn àgbàlagbà ti wí pé sọ pé Ọlọ́run o.
Ọlọ́run o.
Rántí àánú rẹ sí mi.
Rántí àánú rẹ sí mi.
Èyí tí sì ń bẹ lára mi.
Èyí tí sì ń bẹ lára mi láàánú rẹ.
Má jẹ́ ó sì bínú rẹ.
Má jẹ́ ó sì bínú rẹ.
Láwùlà kọ̀ọ̀kan yá.
La hawla wala quwwata illa billahi
Kátó kúrò níbí, kátó ń bọ̀ ẹ́. Kátó kúrò níbí, ọ̀gbọ̀n yẹn tọ́nà bá ṣe fún wa nílò.
Insha Allah.
Ẹnì kọ̀ọ̀kan wa náà, àgbọ̀kọ̀lá àmín.
Àmín.
Àlọ́ délé bá dùn ún ni.
Àmín.
Wọ́n ní àkáǹtì nàmbà ibi tí wọ́n máa ṣe gẹ̀gẹ̀rẹ̀ sí. Ẹ̀yin tẹ̀ máa pẹ̀ kí mọ́sálásí ni o. 10
200 6 9 6 6 6
1
0 20 06 96 66 6 méjì ló parí ẹ̀.
Bàbá wa bàbá wa.
Àkáǹtì orúkọ àkáǹtì náà.
Àṣẹ́wò Tajul Adab Mosque.
Asheikh Tajul Adab Mosque.
Ẹ̀rọ ọlọ́wọ́ ọba kan ẹ̀fìn nílẹ̀ díẹ̀ náà. Ẹ̀rọ ọlọ́wọ́ ọba kan ó lè ₦5,000. Òun fún Ọlọ́run lára tá a láṣẹ yìí. Ìtú ó dùn mọ́ lọ́wọ́ fún ọ.
Àmín.
₦5,000. O ti ṣe náà di ẹran wọn àbí ìdílé. Ẹ bá ṣe amílòkù.
Àmín.
Ìwọ́n kò fi ní ṣe ta. Ìgbà tá a tó kiri ṣe lánàá tá a tẹ̀sí ẹ̀ wò bàbá yìí. Mo wá bẹ̀rẹ̀ àdàlà tó ní inú mi sì dùn. Ẹgbẹ́ bàbá yìí olùtọ́ lọ́dọ̀ lánàá. Ọ̀la ọ̀nà rè wá lọ́sílẹ̀ wá. Lánàá náà Ọlọ́run gbà á dọ̀.
Naam. Naam.
Àti dọ̀la.
Àkáǹtì kan
Tó ti sanwó tó ọ̀sán. Ọmọ mi ṣe mọ́.
Ẹgbẹ́ bàbá àta ₦2,000.
Ẹ wà bàbá wa.
Ẹ̀rọ Ọlọ́run 1,500.
Allahu Akbar. Èyí pọ̀ lédè.
وما أنفقتم من شيء.
Ọ̀gbọ́n kálukọ́ mọ̀ lọ́wọ́ Kùránì mọ̀ wùlẹ̀ bí wọn. Barista Abdulrazak láti ní wọ́n ti ṣe 2,000.
Allahu Akbar.
Bàbá. Ní ìdájí bàràkà ₦500 lọ́wọ́ gbàdúrà tí wọn náà. Ẹ̀gbọ́n sèké ń bẹ̀ wọ́n mọ̀ wá báyìí. Jọ̀mọ́ ìjà bí Allahu Akbar.
Allahu Akbar.
Ìyá gbé tó kì í.
Ó gbé wáyé.
Owó àti àpẹẹrẹ máa wí bẹ́ẹ̀ wọ́n lè rí kú kalẹ̀. Ìrà máa ń lọ ọbẹ̀. Wọ́n ní wèrè àmúlọ̀ lọ. Erin tó kú kalẹ̀ ọmọ fẹ́ lọ wọ̀. Ó lè wọ́ ní àmọ́ fẹ́ gbìyànjú ẹ̀ wò náà ni. Ọlọ́wọ́ tó tẹ̀lé àdúrà ni ó gbà.
Ọ̀nà nù. Àmín.
Ọjọ́ àná la gún Àràfá.
Naam.
Dàpọ̀ mọ̀jẹ̀ wà sí ojú owó tó fẹ́ mú wá o. Bàbá wọ́n ti dé àwọn dà. Bàbá olówó lọmọ náà. Mo fẹ́ kẹ́ ẹ dé náà ní kí n tó ṣàdúrà fún bàbá wa láyé. Ọlọ́wọ́ kí bàbá wa ṣe.
Àmín.
Ẹ máa wò mí. Sheikh Ahmad Abdulkadir Alaye Àtọ́dùnmá yìí. Ẹ
Ìmọ̀pọ̀ ẹ̀yọ̀bọ̀ ànábì ₦1,000. Allahu samad. Ẹ̀yọ́ lọ́wọ́ bàtà ₦600. Bàbá ìmọ̀mù ẹ̀yọ̀bọ̀ ànábì àwọn náà ₦1,000.
Ọjọ́ Àràfá lánàá, ọjọ́ kan ní tọ́lọ̀ máa fi àwọn ọmọ Ádámà sí fàárí sáwọn màláíkà. Èyí ṣe ọjọ́ ayé. Ọjọ́ Àràfá lẹ́yìn fáwọn èèyàn wa afẹ́ràn ká lọ àlọ́lẹ̀.
Á lọ wo òkè Àràfá kalẹ̀.
Ẹ̀rọ Ọlọ́run 2,000.
Torí tó bá dijọ́ náà, o ò lè rí bẹ̀dẹ̀ mọ́. Ọlọ́run wọlé abí ìfi ń wí lọ́wọ́ yìí. Gbogbo ẹni tí ń sunkún rẹ̀ pé ṣàánú èmi náà.
Àmín.
Lẹ́yìn náà orí bẹ̀dẹ̀ láyé.
Àmín.
Ọlọ́run fi ta àwa náà lọ́rẹ̀.
Àmín.
Ẹni ó ti lọ tó tún fẹ́ lọ lọ́wọ́ sí ilé ẹ̀fá wa náà.
Àmín. Bàbá wa lè mọ́mọ́ aláàbí 1,000.
Ẹ̀dàpọ̀ ẹ̀sán nílẹ̀ dáadáa.
Àmín.
Àwọn màláíkà àfọ àwọn aké òní lọ́wọ́ sáré fún ọdún yìí lọ́wọ́ kí bàbá tẹ̀ tara wọn bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Àwọn màláíkà ibi kọ́ ní àfọ àwọn Muhammad.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك.
Wà láhánù wà nùkọ̀ ẹ̀jẹ̀ jọ wí bẹ́ẹ̀.
قال إني أعلم ما لا تعلمون.
Káàlà
قال إني أعلم ما لا تعلمون.
wọ́n sọ pé káà.
قال إني أعلم ما لا تعلمون.
Àwọn tí kọ́ jáná sí ní kí bàbá wa àfa Buhari Musa tó tó bẹ̀rẹ̀ nọ́ọ̀sì àwọn àfa wa wọ̀nyí tí wọ́n ń já ni. Àwọn bàbá yóò máa wá wí bẹ́ẹ̀ ní àpẹ́. Káàlà inni a'lamu ma la ta'lamu.
قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́wọ́ ṣàánú yìí. Ànábì Adam alayhi salatu wa salam, ọlọ́fẹ́ dá Ádámà.
عليه الصلاة والسلام.
Gbogbo jama yìí ló ti mọ tọ́lọ́wọ́n bá kọ́kọ́ dá. Idh qala jalla laqad budat min nurihi kuni bi qudratina al-habiba Muhammad.
عليه وسلم.
Ó ní tọ́lọ́wọ́n bá kọ́kọ́ dá. Awwalu shay'in khalaqa Allah. Àfààní tí mo rí wí síbẹ̀ náà, awwalu shay'in khalaqa Allah. Àkọ́kọ́ tọ́lọ́wọ́n bá kọ́kọ́ dá. Ìmọ̀lẹ̀ Ànábì ni. Nuru nabiyyi Muhammadun muqaddam.
نور النبي
Síbẹ̀ náà ni muqaddam muqaddam.
محمد مقدم فالماء ثم العرش ثم القلم.
Falima'u thumma al-arshi thumma al-qalam. Ìsìn wọn gbọ́n bí rédíò fi ẹjẹ́ àdìde yìí, ọlọ́dẹ rí dé lẹ́nu. Eléyìí ò ní jókòó. Ẹ̀ẹ́dì Amínà. Allahu akbar.
أكبر الله أكبر الله أكبر.
Nígbà gbọ́dọ̀ máa sọ.
لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
Allahu.
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا.
Ẹ̀hẹ́n.
لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون.
Wàlá. Wàsálọ́.
وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.
Tẹ̀lé wípé sallallahu alaihi wasallam.
الله أكبر.
Èyí gbọ́dọ̀ wọ̀nyí, agbọ́dọ̀ máa wí ní kánà Umar. Ṣé mo gbà á? Kánà Umar.
كان ابن عمر وأبو هريرة رضي الله عنهما.
Wà Abu Hurairata. Abu Hurairata àti ọmọ Umaru bàbá wa dábìlà mórí yín. Àti ọmọ Huraira bàbá Huraira. Abdulrahman ibn Sakhar.
Yakharujani ila suq.
إلى السوق في أيام العشر.
Yakharujani ila suq fi ayyamil ashr.
العشر.
Báwọn bá ń jáde lọ, wọ́n lọ bí kan ní, wọ́n lọ ọjà ní. Àwọn méjèèjì tí wọ́n bọ̀ wá jáde.
يكبران ويكبر الناس بتكبيرهما.
Yukabirani. Yé ìwọ́n ní kẹjọ kọ sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Bí wọ́n bá wá ń jáde lọ, wọ́n lọ ọjà ní o, wọ́n lọ bí kankan láti jẹ wá. Irú ọjọ́ tó bẹ̀rẹ̀ ní tó ní lẹ́jọ́ kẹwàá, àwọn irú ìfẹ́fẹ́ lẹ́nu mọ́. Gbólóhùn ni wọ́n máa wí, wọ́n máa wá gbé Ọlọ́run tóbi. Ní wọ́n bá bí ọjà, wọ́n máa wí. Tí wọ́n bá ń jáde pọ̀ tó tún padà lọlé, wọ́n máa wí. Kọ́dà gbọ́dọ̀ àbáyé pé ọmọ Abu Hurairata, àwọn èèyàn tó wá bá a délé. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹnì kan bá sábà tẹ́lẹ̀ sí àwì bàbá kẹ́yìn dàtà á máa wí bàbá kẹ́yìn sáré kan. Ìgbà táwa ń tó ń wí nu àwọn sàábé ìjọ tó sọ oṣù yìí ti bẹ̀rẹ̀ làwọn tí ń wí ìsí.
الله أكبر.
Àpò wọn wà ní àdúgbò mi nínú oko táwa ń gbé lọ́wọ́. Ìwọ́n tó mọ̀ sí fóònù, àwọn èèyàn ti wá mọ irú ẹ̀, àwọn náà wá ń wí. Kálukú náà tí wọ́n ń wí.
الله.
Bọ́dà mi náà wá kásá rẹ̀. Mo fẹ́ kó n ta àmọ́ bí jẹ́ ẹ̀rín. Mo wá wọ márúwá sẹ́yìn pé epo ti jẹ̀ nílùú. Ẹ yòókù sí Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Bí mo ti wọ ní márúwá sọ̀mọ́ ọ̀rá jòkó mi ni wọ́n gbé.
الله أكبر، الله أكبر، الله أكبر.
Ìwọ́n wí gbọ́dọ̀ wọn ni àwọn tó jòkó sí mi, àwọn wò mí báyìí. Ńgbọ̀ ya ẹnì kò níra rẹ̀ mọ́, òun náà ń tọ́ àfúnmọ́ tí àmọ́ tó dé dábí wí ìgbà tí ò yé etí, òun náà máa ń gbé Allahu Akbar.
الله أكبر، الله
Nígbà tí pé gbólóhùn yìí báwo ti máa wí nu?
أكبر.
Wọ́n máa wá wí bẹ́ẹ̀, wọ́n máa wí bẹ́ẹ̀. Àwọn màláíkà tí mo ti padà sí fún wa. Àwọn màláíkà Ọlọ́run wá pè wọ́n sí conference. Ọba àrà kí ló lè ṣe ká yẹ lọ́wọ́ wò rẹ̀? Torí kétò lè tò tó ti gbé kalẹ̀ tẹ́lẹ̀. Ó lè màláíkà ìní já ìlú.
الله. إني جاعل في الأرض خليفة.
Mo fẹ́ dá sórí ilẹ̀ o. Abara mo fẹ́ dá síbẹ̀. Ọmọ ẹ̀dá máa ń nìyàn. Ẹni tí ó pilẹ̀ wọn. Gbogbo àwọn àfáà ló jòkólẹ̀. Tó ṣe pé gbogbo tí ó máa jáde lára wọn kẹfìrán rìjálán kẹfìrán wà nìsá. Tẹ̀lé pé wàá nà mọ̀ tó kéwò. Nígbà tó ti rí bẹ́ẹ̀. Wàbá sàmì ní wọ́n máa rìjálán kẹfìrán wà nìsá. Àti àtòwọn àtìyàwó ẹ̀ àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ wà jáde lára wọn. Ọlọ́run ṣàlàyé bẹ̀ fún àwọn màláíkà. Ẹ gbọ́ gbọ́dọ̀ tí wọ́n wí ni.
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
Bàbá wa lásẹ̀ ẹ̀mí pẹ̀lú àgbàlagbà ara, pẹ̀lú àgbàlagbà ara, pẹ̀lú àgbàlagbà ara, pẹ̀lú àgbàlagbà ara, ẹ fi lé bàbá owó àti àgbáyé ẹ fi lẹ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀. Àwọn èyí tó ṣẹlẹ̀ ń jò ní ìtọ́ gbọ́ omi lójú yín, ẹ ní sùúrù ẹkún bẹ̀ mọ́. Ẹ̀yin gangan fúnra yín, ẹ̀ ní dẹni tá a máa gbé kí láburú, ẹ sì ní máa padà sí ikú.
آمين. آمين. آمين.
Owó àti àgbáyé ṣe é lára àlẹ́bí àgbà. Wọ́n ṣe é ọdún kan bẹ wọ́n lọ Mọ́kà. Èmi mo ṣe wá sí ní Ansar Islam níjọ́ Àràfá. Bàbá ń bẹ láyé, alájà àgbà ń bẹ láyé. Èmi mọ ọ̀rọ̀ fún bàbá. Bàbá wọn pé ah ajá bẹ̀rẹ̀ yìí ó yẹ kó ti dé. Bàbá wọn sọ bẹ́ẹ̀. Ó yẹ kó ti dé. Ẹ̀gbọ́n tí wọ́n wí tẹ̀lé ni. Wọ́n ní ìdí o, bàbá wọn ṣàgbáyé, wọ́n ní ìdí wọn.
الله أكبر.
Nítorí wọ́n wí tẹ̀lé ni pé alájà àgbà ni ah gbogbo bí ìṣe wà lọ́hùn náà ti wà léṣe lọ́hùn.
الله أكبر.
Ẹ̀gbọ́n gbọ́dọ̀ tí wọ́n wà ní tọ́ba ṣe pàwọ́ bá a bá dáná kalẹ̀. Tọ́ba yẹ pé máa ń jẹ́ bẹ́ẹ̀ tá a bá dáná kalẹ̀. Tá a bá ní ajá Rahimi wọ́n wọnú rẹ̀ lọ. Wọ́n ní kò ní gbọ́ èyí tí èèwọ̀ bẹ̀.
الله أكبر.
Èmi wá sọ lójú wá sí àgbáyé. Mo ní ẹsẹ̀ bọ́lá yí àgbà, ẹsẹ̀ Ọlọ́run ò sì dá yín lẹ́bi. Àmọ́ ń rẹ̀jà ní o, ìṣe kí ni? Ń rẹ̀jà ní. Irú tí bàbá wa lẹ́sẹ̀sẹ̀ yìí, ta ló tún lè ṣe irú ẹ̀ mọ́? Ibi tí kálukú kẹta ti ń yọ sẹ́yìn. A sì róore lára àwọn àfáà wa, Ọlọ́run ṣàánú wa lára wọn. Bàbá wọn oníwàásí àgbáyé, wọ́n ṣe é. À ń darí Èkó kan bọ̀ wá, wọ́n wà nínú mọ́tò.
الله أكبر.
Àwa ó ti pé àwọn bàbá bẹ̀rẹ̀ láyé lọ́nà. Àwa dé ọmọdé àwọn wá pé dákun ọmọ ẹni tí wọ́n mọ́tò máa ń tó wọn lóru lóru, wọ́n ní máa ń tó lókè kiri. Ẹnìkan bá sọ ọ́nù wa pé wọ́n ti sùn kọ́dà kọ́dà wọ̀ ọ̀dá.
Wọ́n wá dé wájú ilé àlájì àgbà, wàláhì làrí ó wà tàbí wá sọ̀kalẹ̀, wọ́n wá pakuru sẹ́nu ọ̀nà ilé bàbá. Àwọn náà wọ́n tún wá ń wí bọ̀ padà fúnra wọn, ẹ̀wọ̀n jẹ́ wọ́n ti sùn, wọ́n ti sùn, Ọlọ́run wọ́n rí wa. Ẹ̀sìn bàbá ń bọ̀, Ọlọ́run ọ̀dá yín lẹ́bi gbogbo ẹ̀yin bàbá wa
وإذا أتيت بشيخ واعتصمت به
bàbá wa mùíbí ni Ọlọ́run ní òjé bàjẹ́ ọmọ àròyìn ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
فذكر بليلك نصر الله والأملا.
Ọlọ́run ní òjé bàjẹ́ ọmọ àròyìn, Ọlọ́run ní òjé ẹ̀rí jẹ́ ẹ̀yìn ẹ̀rí jẹ́ ẹ̀yìn ó ní tí mo fẹ́ sọ. Bàbá wa ìmáàmù Ògúnníyàn tò ní Ọlọ́run ní òjé ẹ̀rí jẹ́ ẹ̀yìn àti gbogbo èyí tẹ́ kí ló lè wí bẹ́ẹ̀ wọ́n á dúró jáná sí i. Àbí ẹ̀kọ́ ni bá a ti kéré mọ́ tẹ́ bí wa lé tẹ́ bí wa lé wọn lọ́wọ́ ẹ̀ wọ́n dúró jáná sí ni tẹ́ bá àlẹ́ bàbá tó sọ̀rọ̀ kan wà ní àbákùn ọ̀la wọ́n tún wá lọlẹ̀ báyìí. Àbí bàbá ẹ̀ tún wá lọlẹ̀ báyìí. Àwa tá a dé nìsí kí làwa kí làwa kí làwa ṣe àfi ká kó aṣọ wọ̀ bí àlùbọ́sà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Aṣọ àwọn aṣọ táwọn wọ̀ nígbà aṣọ tó ju ojú ọ̀gbọ́dọ̀ pààyàn ọwọ́ àtẹnulẹ̀ bí àpò yẹn gan.
bẹ́ẹ̀ni.
Ọkàn bí Ọlọ́run pé kọ́lọ́run wọlé àánú rẹ̀ ilé owó àti àgbáyé mọ́jọ bí kan kú.
Àmín, àmín,
Ọkọ̀ ẹgbẹ́ bí Ọlọ́run lára àwọn àbá Ọlọ́run fẹ́ yìí náà. Níbo mo dé rí mo ya lọ bẹ́ẹ̀ ni mo ya.
àmín. وقالوا نحن أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
Ọ̀rọ̀ àràfà lè sọ lọ́wọ́. Ó wá di pé àwọn màláíkà nílùú Ọlọ́run ẹni tó fẹ́ dá síbẹ̀. Àtẹ̀jẹ́ àlùkí yá mọ́ni yòókù sí ìlú yá méjì ni wọ́n fi disqualify wa. Ẹ wo síbẹ̀ tí mo lọ ó fi disqualify wa.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n tó bá kàwé ìgbébẹ̀ náà ni. Nǹkan méjì ni wọ́n fi disqualify wa. Àwọn tó fẹ́ dá síbẹ̀ yìí àtẹ̀jẹ́ àlùkí yá mọ́ni yòókù wọ́n bá bẹ̀ jẹ́.
ويسفك الدماء.
Wọ́n disqualify wa. Àwọn tó ṣe pé tẹ́ bá ń jà tí wọ́n bá tì rẹ̀ jẹ́ wọn ò ní sọra wọn lẹ̀. Àwọn tó ṣe pé ẹni tí ó tẹ̀lé lóde òun náà ni ó tọ́jú rẹ̀ yóò ṣe dáadáa fún onímọ̀gbé ń lọ pé òun pa ni.
لا إله.
Nǹkan wọ ayé wọ́n máa ń sọ fọlọ́ wọn tẹ̀lé àdùkú ya mọ́ àwọn tí wọ́n balẹ̀ jẹ́ lọ́fẹ́ dá yìí wọ́n yà sípò dìímà wọ́n balẹ̀ jẹ́ wọ́n máa tẹ̀jẹ́ lẹ̀.
ونحن
Àwàwíyà wa gbé wọn, àwàwíyà àwa Ọlọ́run nìkan ní máa lo àwa tí èhun.
لتعظيم.
Àjẹmẹ́ pé Allahu Akbar.
الله أكبر.
Bá wu Ọlọ́run gbà mí. Àní iná náhánù olò iná wọ́n tún wá lò náhánù iná náhánù nàrídò àrùbọ̀ wa man alayha wa ilayna yurja'un.
نحن
Ẹ mọ̀jà iná àwàwíyà wa bí àmàlẹ́kà tí wọ́n gbọ́dọ̀ lò. Àfẹ́ni ọba lo àwa pẹ̀lú ìtẹríba. Ẹni tí ó bá lo àwa pẹ̀lú ìtẹríba bí bá ti ń sọ náà lẹ́sìn mọ̀ pé ìtẹríba nílò. Èmi ọ̀wá lẹ́ni tí máa lo àwa fúnra rẹ̀ alájà àgbà ni.
الله أكبر.
Mo wá wòye ní bí bàbá bàbá ṣe ń lo àwa bàbá wọn máa sọ̀rọ̀ pé nígbà tí wọ́n pè wá nílé àfa Álímì ẹ mọ̀ gbọ́ lẹ́sẹ̀ gbà lónìí wọ́n wà dákọ̀ pé lágbájá wà ń bẹ̀, lágbájá náà wà ń bẹ̀ fún ti ìrẹ̀rẹ̀ nílẹ̀ bàbá ọ̀fẹ́ sọ pé èmi tọ́lọ́run mi máa lo èmi ìní ànàwà àbí ẹ̀jẹ̀ pé Allahu Akbar.
الله
Tí bàbá bá dákọ̀ pé àfa báyìí wọ́n dákọ̀ rẹ̀ àfa báyìí bàbá kì wọ́n bàbá wa ní àwa náà wá pẹ̀lú wọn.
الله.
Ó ẹ̀jẹ̀ pé Allahu Akbar.
الله أكبر.
Ẹ wo gbólóhùn rẹ ìgbéraga kọ́ àwà pẹ̀lú wọn ni pé wọ́n fi yẹ̀yà wọn ò ní dákọ̀ ara wọn síwájú wọn ò ní dákọ̀ ara wọn láàrin. Bàbá àwa náà wá wá pẹ̀lú wọn. Àwa tá bàbá wọn lò ní kìí ṣe àwa tìgbéraga tìtẹ̀kọ́ ni wọ́n tó bá gbọ́ mi yé ni kò fẹ́ Allahu Akbar.
الله أكبر.
Ó wá bí àwọn màláíkà
ونحن نسبح بحمدك ونقدس لك.
ẹ bá ń ké
قال إني أعلم ما لا تعلمون.
ọlọ́mọ tẹ̀lé ìlú ìpínlẹ̀ yá fún wa.
آمين.
Màláíkà wọ́n ní àwọn ń tà wá àwọn ń ti wá nusabbihu bi amdika wa nuqaddisu lak.
نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Ẹrú Ọlọ́run tó pè mí yìí ó pè dáa púpọ̀ ọlọ́mọdé Ọlọ́run lọ́dà ẹ̀rọ bá ṣe Amínà Abdulgani Sàbí Sàbí ètò Ọlọ́run wọlé gbogbo jẹ̀mọ́ ọmọ èké ni mọ̀jẹ̀ kan yọ̀ bàjẹ́ ẹ̀rọ bá
آمين آمين. الله أكبر. الله آمين.
rẹ̀.
Àmín.
Ọlọ́run ti gbọ́.
ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
Ẹ̀gbọ́n tó wí. Àwọn ti wá nígbà tí èmi bí hàmdíkà. Ìgbẹ́ nínú wọn tó yẹ kó bá rùkú. Ó ní kí wí kò ní kú òlérí rùkú tó fi tó ìjà mọ́ òbí.
Allah.
Èyí tó fi rí pẹ̀lẹ́ nu màláíkà ń fọ ọlọ́wọ́n bá mọ́ bẹ́ẹ̀ ni kò ní dìde kó mẹ́. Ìjọba bá sí eré rẹ̀ ìjà mọ̀ dé. Àwọn tá à ń gbọ́rọ̀ sí ẹlẹ́nu. Nígbà ọba ẹnu ká wà àwọn tó fẹ́ dẹ̀ yẹn ní ká wà. Kódà wà ló kọ̀ dísù láta. À ń gbé ọtún bì ní gbogbo ìgbà ìjọba fẹ́ kéde. Wọ́n wí bẹ́ẹ̀ kálé ẹ̀gbọ́n tó lọ wí.
قال إني أعلم ما لا تعلمون.
Méjì ni wọ́n fi disqualify wa, méjì ni wọ́n fi recognize ara wa.
قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́ni gbogbo ṣé wí ni mo gbọ́. Ọjọ́ bíi kọ́lọ̀ ní ẹja tẹ́lẹ̀ nu. Ọjọ́ bíi pé ẹja tẹ́lẹ̀ nu. Àìdá ara wọn lẹ̀ ń rí tí mo fi mọ̀ yín nínú ẹ̀ tẹ́ ẹ̀ sì máa tán ni mo fi hàn yín. Ọjà èmi Ọlọ́run tí mo dẹ́ yìí màláíkà tí mo fẹ́ dá Ádámà àti gbogbo àti ọmọ àtàrẹ̀ jáde.
أعلم ما لا تعلمون.
Mo mọ̀ mo mọ̀ mo mọ̀. Ẹ dọ̀pọ̀ ẹdún lè dé béèrè kí tó máa lọ. Ìta màláíkà wí fún wa níbẹ̀ nínú wa ní ìṣe àbí òṣè. Mo nínú wa nínú wa ẹ má dàpọ̀ nínú wa kò sí ẹnìkan nínú wa tó ní dáadáa lọ́wọ́ tí ò ní àìdá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí wàá jura wọn lọ ni bẹ́ẹ̀ lẹ́lẹ̀ kọ́ bí jura wọn lọ ni ẹlòmíì fi àìdá rẹ̀ àìdá ara rẹ̀ ó sì fi tú ilé rẹ̀ ká.
La ilaha illallah.
Ẹlòmíì fi àìdá rẹ̀ ó fi túlù. Ẹlòmíì fi àìdá rẹ̀ ó fi tú jàmá. Ẹlòmíì fi àìdá ara rẹ̀ inú ilé ara rẹ̀ àwọn ìyàwó rẹ̀ àwọn ọmọ rẹ̀ ó sì fi bà tiwọn jẹ́. Ẹlòmíì ò ní àníyàn tó dáa bí ẹ jòkó lẹ̀ bí kò ti dàrú ní ọmọ wò. Bẹ́ẹ̀ bá wá bẹ́ẹ̀ kò ní gbà bẹ́ẹ̀ sọ gbogbo ẹni àhà àní báwọn bá fọ́ ojú rẹ̀ pọ̀ àhà ìran bàbá àwọn òtún ìran bàbá àwọn òtún nǹkan lórí àwọn máa bà nǹkan jẹ́ yìí. Níbi ìbẹ́nu ẹ̀dọ́ ọlọ́run òun ṣe yóò ṣe kọ́dà yóò kò ní bẹ́ẹ̀ nìkan mà ó lè ṣe dáadáa míì ó lè jẹ́ kó òun kó ṣe o ayé sì máa kọrin rẹ̀ bí. Ẹ jẹ́ wí báyìí dáadáa ọtí wa ní kọ́lọ̀ jọ pọ̀. Ànábì Ádámà tí wọ́n pèsè pèsè lérí ẹ̀ ọlọ́run ni mo mọ ń tẹ́ ẹ̀ mọ́. Ara ń tọ́lọ̀ wí fún wọn jọ́nà ni pé ntẹ́ yìí rí bẹ́ẹ̀ rí wọn èmi wá mọ ń tọ́pọ̀ lára wọn. Ìfẹ́ ní ẹ̀dọ́ Ọlọ́run tọ́lọ̀ fi mọ̀ á ìṣesí ẹlòmíì inú ayé bíi màláìkà ni. Bíi màláìkà lẹ́lòmíì inú ayé bíi kíni ẹlòmíì àti jẹun ti sẹ́ kọ́ máa gbà wẹ̀ ni. Àti jẹun ti sẹ́ fẹ́lòmíì kọ́ máa gbà wẹ̀ ni. Ẹlòmíì Kùránì kíké ni ẹjẹ́ mà pé nínú mẹ́wàá tá a parí lónìí tó di mẹ́wàá lónìí. Ẹlòmíì ti parí Àlùkùránì láti jẹ̀ta. Àlùkùránì ẹyọ kan. Bẹ́ẹ̀ bá tó wọ́n rí dáadáa ẹ̀rẹ̀ ni ó kéde ẹyọ kan lọ kò sí kéke kúké. Ó tẹ̀lé pé Allahu Akbar.
Allahu akbar.
Irú ọjọ́ ìyàwó ẹni ilé máa ń sunkún pé lọ ni. Inú tí wọ́n máa dùn ní nípa ńlọpọ̀ ẹran lọ jẹran. Ẹlòmíì náà rẹ ẹran òun kalẹ̀ ẹran òun kalẹ̀. À ń bọ̀ wá nísìnyí wọ́n ń gbé ẹlòmíì lọ sẹ́ni. Inú mọ́tò náà wọ́n ti ń ké kúrò láwùjọ. Kí lè ṣe fọ́lọ́hún gan? Kí lè fi ṣe fọ́lọ́hún tó fi náà máa bẹ báyìí? Ẹ dákun ẹ̀yìn ẹgbẹ́ tóbi Allah. Ọdún bẹ́ẹ̀ lọ. Lọ́sí ta ṣe fọ́lọ́hún ọdún ọgbà àánú rẹ̀ ṣe wá ní. Tí wọ́n bẹ́ẹ̀ lu wa, wà níbi Ọlọ́run máa bẹ, Ọlọ́run máa retí tí ó wù ní. Ọlọ́run máa retí tí ó wù ní. Bíbẹ́ nu wa, ó ṣe ní owó ẹran ẹlẹ́yà, ó ṣe ní ẹ̀jọ́ náà ní. Ó dájọ́ rẹ̀ wọ́n tó ní ẹran ti jù bá wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ kò tó wọ́n padà yọ̀ ọ́ ẹ̀fẹ́ ẹlòmíì sì dúdú kò rí tí ò sí nu wa yìí. Ẹlòmíì sì ń bẹ ó jòkó rẹ̀ jẹ́ẹ́jẹ́ kò lówó rẹ̀ wọ́n sì wàá mú wọn bá lé. Mọ́kà ni wọ́n wà ní ẹlòmíì ọ̀nà kan fún wọn wà mọ́kà lọ́dún yìí. Mọ mẹ́ni tí wọ́n sọ fún pẹ́tọ̀ ìwọ̀n lọ́yẹ̀ tí wọ́n lọ́ máa ní orí bẹ́ẹ̀. Ìwò Facebook ládẹ́dẹ́ mọ̀ bá mẹ́rin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, inú àwẹ̀ náà wí fún wa.
Inú àwẹ̀ wọn wí fún wa. Ẹlòmíì sí dúdúdú kò rí lọ àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nídìí kódà rí ẹni tó ṣe pé kìí ṣẹlẹ́sìn wa tẹ́lẹ̀ Mọ́kà yìí ti sọ di Islam. Òun náà dé Mọ́kà kan ní pé labbaik Allahumma labbaik ẹwí ẹwí.
Ẹ̀ sámi ni.
Èyí tá a wí Nàìjíríà yìí tó.
آمين.
Táwọn ti sọ̀rọ̀ ìta fáwọn náà. Bẹ́ẹ̀ bá wá dé Mákà, ọba dé Mákà, ìwọ gan máa sọ lẹ́mìí ara rẹ pé kíní yóò wọ́n. Ọmọ sọ lẹ́mìí ara rẹ pé kò sí kíní.
Ọ̀wọ́n.
Àmọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́pàá gbé sọ́sọ́ ti báyìí lọ.
Àmín.
Ẹ̀ sámi dáadáa.
آمين.
Yọ̀kópa rẹ̀ yọ̀kópa rẹ̀
آمين.
Àwọn kan, àwọn orílẹ̀-èdè kan bẹ tí wọ́n jìnnà ju ti Nàìjíríà dé Mákà lọ.
kò sì jẹ̀ náà.
Owó tó ti wà yìí o.
Ẹ̀sìn náà ti yọ̀kópa owó Mákà náà.
Owó tí wọn kò tó ti wà yìí. Àwọn owó tí wọ́n fún wọn PTA àbẹ̀kọ́ tí wọ́n fún wọn lọ́hùn gbà tó ṣubú ni. Mákà ti lu jára wọn pẹ̀lú orílẹ̀-èdè míì. Gbogbo tí wọ́n ń ṣe lọ́hùn mọ̀lẹ́ni tí tó ṣe kó wà Mákà yóò kí mi káàárọ̀, yóò kí mi káàsán, yóò sì kí mi kálẹ̀. Ó ti lu jára wọn, gbogbo tí ṣẹlẹ̀ là ń gbọ́. Àwọn fi Ọlọ́run fi Ọlọ́run ẹ̀fí Allah.
الله.
Òjò èyí tó sún fún Nàìjíríà yìí kéèrọ̀.
Kò tí ì rọrùn, wọ́n ṣẹ̀ṣẹ̀
الله.
Àbótí rọ ni.
bẹ̀rẹ̀ ní àṣẹ tààrà bọ́ ni. Kò tí ì rọrùn.
Bọ́lá Ahmed Aṣíwájú Tinubu
Ọjọ́ Nàìjíríà.
wọ́n tarí ẹ̀ bẹ́ẹ̀ pé máa lọ ọbẹ̀ kò lágbára o.
Sì bọ́ bẹ́ẹ̀. Àwa ló kàn owó Ọlọ́run ni o.
Ohun Ọlọ́run ní o.
Àwa lọ́kàn àwa wí ni o.
Gbogbo àwa lọ́kàn ohun Ọlọ́run ní o.
Àwa wí ni o.
Àmọ́ dàpọ̀ Ọlọ́run abẹ̀rẹ̀ rẹ̀ nísìnyí ẹ máa yẹ ọjọ́ tó ti dé bẹ́ẹ̀. Oníṣirò
Ẹ̀sìn fi ń kágbà tí ó kú òun náà nù.
oníṣirò gbogbo ẹ̀ àmọ́ iye ọjọ́ tó dé bẹ́ẹ̀. Àfọláàánú rẹ̀ àfi pè ọ́ àfògbò lọ́jọ́ ṣe pé òjò ìyàlọ́ tó fojú fún Nàìjíríà.
آمين.
Tọ́ o tún ní lè sàmì eléyìí.
آمين.
Ọlọ́run má ṣe lójú òyà fún wa.
آمين.
Sàmọ̀nà wọn tọ́ wọn sọ́nà.
آمين. آمين.
Elédè kan bí olè pọ̀ mẹ́ olè àwọn olè akéko. Olè wá mú olè. Olè wá mú olè. Ibi ọ̀sọ̀rọ̀ Nàìjíríà o.
Orílẹ̀-èdè kan.
أتطلب الدولة الدنيا جنونا ودولتها مخالفة المعاصي، ودولتها مخالفة المعاصي.
Dawlatu ha. Kala. Wọ́dà
Mo gbọ́n tó wí, àwọn àfáà náà ti gbọ́. Ọlọ́run táwọn ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run bá àtàwọn náà wá.
آمين.
Tọ́ mo sọ lórí rédíò ní òní yìí, èmi àtàfà Buhari Ọlọ́run àti dáadáa fàfà náà.
آمين.
Gómìnà ti Kwara State, Abdulrahman Abdulrazak, àbẹ̀kọ́.
Tọ́. Ó kọ̀rọ̀ méjèèjì lọ́dà.
Ó kọ rẹ̀ méjèèjì lọ́dà, Ọlọ́run fowókọ náà bá wa lò.
Ọlọ́run fi bá wa lò. Àmín.
آمين.
Ọ̀rọ̀ òṣèlú kì í sọ sàmì.
آمين.
Wọ́n tún ní wọ́n fún un léyè kan, wọ́n lóun ní chairman gbogbo gọ́ọ̀nà fọ̀rọ̀ àbẹ̀kọ́.
Fún Nàìjíríà.
Èmi wá sọ kínní kan, mo ní ọbẹ̀ fún wọn gbà mí láyè kí n gbà wọ́n mọ̀ràn ni. Ẹrù mi mà tó nù, ẹrù fi Kwara State yìí náà tó tọ́lẹ̀. Àbẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni,
Sọ nígbà tí wọn ò sì pè mí kí wọ́n gbà wọ́n mọ̀ràn, èmi ọ̀bá ni wọ́n gbé fẹ́ lòmíì ni.
Ọlọ́run jó pé wa.
báyìí lè ní tó ọ báyìí.
Tó ti gbà á. Àmọ́ lọ́n tó bá fún yàn lókèlè kéèyàn fi rú bẹ̀, òun ni ó yọ̀ǹda bí ó ti lọ lọ́nà ọ̀fun. Àfi Ọlọ́run àfi bí Ọlọ́run.
Allah.
Má jò ní la o.
Dákun Ọlọ́run, má fi ipò tó gbà tèyí tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ fi dààmú àwa.
آمين.
Kí ló wí bẹ́ẹ̀ sáámi? Má sì fi dààmú òun náà.
آمين.
Báwa sàmànà wọn, báwa tọ́ wọn sọ́nà, báwa ti kí àdúrà papọ̀ ní èké fáwọn ìjọba nù.
آمين. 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 Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sọ́nà tó lè gbé gbà tó lè lówó tó wọn.
Níbo
Bí wọ́n bá láwọn ó fowó kan kówó kan tí wọ́n kọ́kọ́ máa fi kún un.
tí wọn náà bá ṣèjọba ló kú.
Ẹ dẹ́kun, ṣé mo wà kọ́rẹ́?
Bó ṣe rí ẹ̀nà.
Ẹ dákun torí tọ́lọ́run, àdúrà ni ẹjẹ́ lọ múra mọ́.
Ẹ̀yin yóò parí.
Jàmọ́ ẹ̀ tí tiẹ̀ béèrè, ṣé wàhálà dà nǹkan kan ni?
Oh, oh.
Wàhálà ọ̀dà nǹkan kan. Báwọn màláíkà ti ṣe é tó Ọlọ́run ṣe tó fẹ́ ṣe lára Ádámà bí òṣè.
Ó ṣe wà yìí.
Ó wá di ní ọjọ́ Àràfá. Wọ́n lọ kàn má jì. Wọ́n lọ kàn má jì. Wọ́n fà kájà. Ọkùnrin ò ní wọ nǹkan kan. Ọkùnrin ò ní wọ nǹkan kan. Wọ́n padà wọ́n tún kọ́ yẹn bó ti sàn ni. Níjọ́ tí wọ́n ní àbá ẹ̀yà kan ni torí tẹ́ ẹ bá fẹ́. Wọ́n wá fún un gbẹ́yìn. Wọ́n tún wá pa kájà. Ọlọ́mọdé wọn gba bẹ̀ lọ́rùn.
آمين.
Ẹ àrí ẹni ọba ti pété lérí aṣọ ara mi náà lọ́wọ́ lọ́rùn rẹ̀ títí títí tá fi dé, kọ́dà wọn ò ní bu eré rẹ̀.
Wọ́n kàn yí ìmọ̀ náà ni. Wọ́n kàn yí ìmọ̀ náà ni.
Kọ́dà wọn ò ní bu eré rẹ̀.
Ẹ̀ sọ síbẹ̀.
Wọ́n kà la ilaha illallah pẹ̀lú aṣọ òun náà nílò wọn ò sì ní wẹ̀ mọ́.
Wọ́n kàn sọ kótó bẹ́ẹ̀ ni.
Nǹkan kékeré lọ́dọ̀ bí ẹ lọ sí lọ́hùn ni. Nǹkan kékeré bọ̀. Ọjọ́ Àràfá yìí tí gbogbo ẹ wá sẹ́ funfun lọ, tí kálukú Bí Ọlọ́run ọba mẹ́sàn-án mẹ́wàá wọ́n lọ́lọ́run ọba yóò Ọlọ́run ọba tí ò síbi tí ò sí yóò wá sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kàn. Ìdí wọn fi ń dá àkọ́kọ́ lọ́wọ́ ọba sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kàn kó lè yá wa ní o.
Làákàyè tiwa ni.
Torí làákàyè alákọ́dìrì òkú ìkúnìlà náà ni wọ́n fi ń ṣe é o.
Lè hẹ́n.
Kò síbi tọ́lọ́wọ́n ò sí o. Tó o bá gbà bẹ́ẹ̀, ìwọ nìkan ni o sọ pé Allah Allah.
إلهي قد أتيت إليك ملبيا فبارك إلهي حجتي ودعائي.
Mọ̀lábíyá. Bàbáríkì ìláyé àjàtì wà dùn.
Kọ́dé àtẹ́yìntùmù lábìyà
Ìlẹ́yìnká ìláyé.
إليك إلهي قد أتيت ملبيا فبارك إلهي
láìláì. Bàbá rí kí ìlàrí ájá
حجتي ودعائي.
ẹ̀já mi.
فبارك إلهي حاجتي ودعائي.
Èèyàn máa tó àníyàn dá. Tó o bá láníyàn àti bà tèèyàn jẹ́ tẹ́lẹ̀ lọ yí padà.
Torí tí ẹ náà padà bàjẹ́ tán.
Èèyàn máa tó àníyàn dá. Tó o bá láníyàn kọ́ ọmọ jalè lọ́mọ fi ti ayé rẹ̀ má jalè má.
وبارك إلهي نسكنا ودعاءنا جودك يسر كل من عسيرتي.
Ibi ọba Ọlọ́run ọba ní dé èèyàn ò ní túyàn. Àmọ́ sábàbí ń bẹ, kádàrá ń bẹ, sábàbí ń bẹ, kádàrá ń bẹ.
الله
Àwọn jàmá, àwọn àfáà gidi ti wá kéwú. Wọ́n ní kò sí kí ń jẹ́ sábàbí. Kádàrá náà ní jẹ́ bẹ́ẹ̀.
الله
Àkíyàn tẹ̀ sọ pé àmì ẹ̀fẹ́ ẹgbẹ́ Allahu Akbar.
الله أكبر.
Wọ́n ní wò dáadáa yẹn làákà ìrẹ́ lẹ̀ kò sí ní jẹ́ sábàbí, kádàrá náà ní jẹ́ bẹ́ẹ̀.
الله.
Ààrẹ nígbà tó lọ ń dáa tán aláya lọ́wọ́ àti fi sábàbí ẹ̀gbọ́n rẹ̀ òun lọ́wọ́ mú un lè tó. Sálọ̀wọ̀ ti ẹ̀gbọ́n rẹ̀ ń gbẹ kádàrá.
Ẹgbẹ́ rẹ̀ òun náà kádàrá ni.
Òun náà tó sábà ní.
Ó ẹ̀fẹ́ Allahu Akbar.
Allahu akbar.
Ẹ̀fẹ́ Allahu Akbar.
Allahu akbar.
Wọ́n wá fún aṣọ yìí mára, wọ́n wá funfun lọ. Ìgbà tí wọ́n bá ti gbé aṣọ ara mi tẹ́ ẹ bá ń bọ̀ láti Màdínà. Àwọn àfa wa tó gbé bẹ́ẹ̀ ni. Wọ́n lo ìṣẹ̀mí ńbẹ̀, wọ́n gbé lé ńbẹ̀, kọ́dà wọ́n lo mọ́tò ńbẹ̀.
Dáadáa dáadáa. Ìláyé.
Àfa wa Sheikh Mustapha oníwàsí àgbáyé àdìmúdí ẹ bá fẹ́ Allahu Akbar.
المدير.
Ní gbogbo ẹ̀ náà fi rọrùn.
Allahu akbar.
Ìgbà táwa fi lọ Mọ́kà, wọ́n ń bẹ Mọ́kà ńgbà náà.
Ìlú ìrọ̀rùn wọn gbé. Ìlú ìrọ̀rùn wọn gbé.
Kọ́dọ̀ òjò rọ̀ ńgbà tí wà ní Mínà. Òjò rọ̀ apẹ́nu bọ́ọ̀sì pẹ̀lú wàsí àgbáyé bàbá mú wa kí ni. Ọlọ́pàá kí wọ́n wàsí àgbáyé. Àwọn àánú bọ́ọ̀sì òjò náà pọ̀ kọ́ wá ṣe làbáyé fún wa òjò pọ̀ Mọ́kà báyìí ọkàn wo Ọlọ́run yìí.
آمين.
Sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà Ọlọ́run náà bọ̀ òjò tó wọ̀ mí kí máa fọ́ ni.
Allahu akbar.
Kálukú wa káwọn yẹ pé pọ̀ láti Màdínà àti gbogbo pé.
Àti Mẹ̀dínà.
Àbúyálà
Bẹ́ẹ̀ ni mẹ́kọ́ tí wọ́n nù ní.
àbúyálà àbúyálà ibẹ̀ ni míkọ́ọ̀tù ti wọn, ibẹ̀ wọ́n ti gbára mi.
Àbúrò Bẹ́ẹ̀ ni.
Àwọn tí máa ń bọ̀ Mọ̀dínà.
Àwa kúrò ní nǹkan bíi 9 o'clock àwọ̀ Mọ́kà ní ẹ̀yìn aago 8 alẹ́.
Ṣẹ̀jọ̀ ọlọ́run.
Àmọ́ nísìnyí gbogbo nǹkan ti tó yàtọ̀.
Ó ti yàtọ̀.
Ìgbà tẹ́ bá wá gbé afárá mi yẹn tán tẹ́ lọ Mọ́kà, la ilaha illallah, ẹ̀ sì bá wí bẹ́ẹ̀.
Allah la ilaha illallah.
Mo fẹ́ gbé wa rìn ní pé iṣẹ́ eré tí wọ́n bá lọ ọ̀hún ìtò ìṣe sọ ni pé bí wọ́n bá dé àtọ̀mí ìta bá lọ kálukú sọ fáwọn èèyàn wa, àwọn èèyàn wa ti bàjẹ́ pẹ̀lú fídíò ní haram púpọ̀. Àwọn èèyàn wa ti bàjẹ́ pẹ̀lú fídíò ní haram. Ẹ̀yin ẹ̀rẹ́ mi tẹ́ wà lé ṣe tọ́ lọ sí lọ́hùn.
Wọ́n fẹ́lẹ̀ láwọn làwọn yàgbẹ́ Mọ́kà yìí o.
Àwọn fẹ́ẹ́ lè sọ pé àwọn làwọn yàgbẹ́ Mọ́kà yìí o, kò gbé ẹ wá o.
Wọ́n kò wọ́n ilẹ̀ ẹ̀rọ.
Bóòlù ló ṣe báyìí, àyẹ̀kọ́ fi sí lọ́hùn bẹ́lẹ̀ gbìyànjú àwọn kan gbìyànjú bí ó ṣe parí Al-Kùránì ẹyọ kan, àwọn kan gbìyànjú bí ó ṣe ṣe tẹ̀síbí àtàhìlì wọ́n tàhàmì wọ́n bàbá wọn ti máa ṣe é.
Ọ̀ọ̀.
Bàbá mọ́mọ́ aláwọ̀ wọ́n bá wọn ti máa ṣe é, kálukú tàwáfù rẹ̀ yóò máa fi tẹ̀sùbá kà á nì. Tàwáfù lẹ́sẹ̀ ní mọ́kàtí ọ̀pọ̀ ó yẹ kí kákẹ́ ẹ̀kọ́ tọ́kọ́ tó kù lé ọ̀pọ̀lọpọ̀ ló yẹ fọ́tò ni.
Gbogbo.
Kọ́dà ẹ̀jẹ̀ ń sọ fún yín ẹlòmíì ya fọ́tò pẹ̀lú obìnrin.
Bẹ́ẹ̀
Lóòótọ́ ó lè jẹ́yàwó rẹ̀, àmọ́ kò ní ìdí kó gbé sórí social media.
Wọ́n jẹ́ wàhálà rẹ̀ pọ̀ dáadáa.
Mọ̀jẹ̀ wà láàrin ọ̀pọ̀ lẹ́nu wọn tó kù sí iná ẹni wọ́n mójútó tí wọ́n bá bá lọ.
ó ti kókó díẹ̀ náà.
Ọ̀rọ̀ Mọ́kà ẹnìkan ní sunkún yìí ó ní wọ́n bá rí kiri lẹ́rí.
Hajjati wa
وبارك إلهي حجتي ودعائي فبارك إلهي حجتي ودعائي
Mo kí àbẹ̀wò ayé kì
Ilayka.
àbẹ̀wò ayé kì ọ̀rọ̀ rẹ̀ máa
إليك قصدتك مضطرا وجئتك باكيا وهاشاك ربي أن ترد بكائيا.
mò ń gbádùn ẹ̀. Bàbá wọn wà sí àgbáyé kó tó kú ọ Mọ́kà ẹ̀ mọ̀ye tàwa fún wọn ni.
Wọ́n ṣe tàwáfù ẹni èjì níta 50. Eré lẹ́nu bá lọ ní.
Ìwọ ọ̀sẹ̀ yìí ọ̀kan ò sùn lọ.
Ẹlòmíì ìṣẹ̀lẹ̀ ọ̀fẹ́ lọ fún mi tí wọ́n yẹ fọ́tò.
Àṣọ oúnjẹ ni.
Àwọn kan tó wọ́n bẹ àwọn bàjẹ́ púpọ̀. Gbogbo ẹ̀sọ́ sábàkàdé àwọn kan tó wọ́n bẹ wọ́n bàjẹ́ yóò fọ́ kọ́kọ́ mo rí bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yìn tẹ̀lé bá yín ṣàdúrà.
Gbogbo yẹn ló ń bá ṣe yìí o.
Àdúrà yìí lẹ́yìn tẹ̀lé yẹn náà sì gbà náà.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Èyí ó tó máa sọ kókó lọ́wọ́ gbà ẹ̀rọ aléyà nìyí.
بن باز رحمه
Èyí tó tóbi jù adúgbò lásìkò yìí, èyí tó tóbi jù wọn 1,000 náà ní ẹ̀rọ aléyà.
آه آه
10,000 náà ni.
Ẹ̀sà mi ó ti wọ́n jù, ó ti wọ́n jù.
لا إله إلا الله.
Júwọ́.
آه
Ẹ dákun, mo èsì ìkú òmọ́kà àmọ́ mo ti dé Nàìjíríà padà. Ẹ jẹ́ agbó tajà tajà, ẹ jẹ́ abẹ́rù Ọlọ́run.
Ẹ má tàtà pa.
الله أكبر.
Rajà rajà, ẹ jẹ́ abẹ́rù Ọlọ́run. Ìsìnkú sílẹ̀ lómi sílẹ̀. Ẹ máa wo makaníìkì ṣé mẹ́kò kọ́? Mẹ́kò tí ọba fẹ́ kéèyàn ó lo mọ́tò mọ́, èèyàn sì nílò mọ́. Àbí ìgbà ni. Gbogbo mẹ́kò tí bá ń bẹ yíyá yẹn lọ́wọ́ jọ dáa fún yín o.
آمين.
Èmi ń sọ̀rọ̀ ní o. Ẹni ọba fi bẹ̀rù Ọlọ́run ṣe, ẹni tí ọba fi bẹ̀rù Ọlọ́run ọba fún mọ́tò ṣe, ìtí ọba jẹ́ ní ọ̀pọ̀ bàjẹ́ mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò padà wá ṣe kí ni yóò tó kúrò torí gbogbo ẹ̀hún náà lọ́yọ̀ ọ̀tàtà. Ẹni tí ọba tajà tó bá rajà fi níwọ̀n díẹ̀ lé.
Mọ̀kálíkì tó lóun ò lówó lọ́wọ́ sì wá sí nǹkan ba mọ́tò. Lómi náà ló fèsì.
Ọlọ́run ti sọ̀rọ̀ yín fún wa.
Bẹ́ẹ̀ni
Arajà atajà Ọlọ́run ní wákọ̀ nílùú mọ́ ohun ó kéré nù wọn o, tí ò ní ó kéré nínú wọn tí ò ní ṣe kí ni tí ò ní purọ́.
tọ́tàjà.
Irọ́ ẹlòmíì ti pọ̀ jù. Sẹ́ẹ̀ mà bí wọ́n bí ẹran kúrò lọ́dún yìí? Ìwọ́n tó ọba mọ̀ ọlọ́mọdé ọmọ ẹ̀ka ní.
Lọ́dún bàbá yìí láàárọ̀ rẹ̀.
Agbó kan ládùúgbò kan lánàá náà ni.
Èló ló Nàìjíríà fẹ́ mú?
Ẹlẹ́ran jẹ́ ẹran kalẹ̀ tán bọ́yọ̀ wọlé báyọ̀ mú kankan ni.
Lẹ́yìn káka fi lọ́ọ̀rù rẹ̀ dé.
Ó ní ìfẹ́dàkọ̀ ìfẹ́dàkọ̀ ó sì páàkì.
Àdúgbò kan náà ni.
Wọ́n tún wá rí, wọ́n tún wá rí. Àná náà wọ́n pé o, wọ́n á mú ẹran tí wọ́n lóní nínú àwọn wọ́n á gbèsè òun náà ni. Ó gbé e lọ sọ́nà lẹ́nu wọ́n kò wọ́n lè gbé e rẹ̀ o.
Ẹran tẹ̀lé ni, ẹran tẹ̀lé ni, ẹran tẹ̀lé ni.
لا إله
Ẹran dà, ẹran bá di ìgbà ìgbà.
Wọ́n nu ọlọ́ọ̀nù.
Ẹ dákun torí tọ́lọ́, ẹ jẹ́ afọgbọ́n ṣe, ẹ jẹ́ àṣẹ pẹ̀lú rọrùn, ẹ jẹ́ arántí kọ́lọ̀ ní ọgbà. Ibùnú bá
لما بكى ابن باز رحمه الله رحمة واسعة.
Ibùnú bá ẹni ọ̀dí ọlọ́run àlùkò. Sheikh Abdulaziz Mufti
رحمه الله لما فسر قول الله تعالى
ìgbà tó bá kéwu tiẹ̀ débi ọ̀rọ̀ Ọlọ́run.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع الدعاء.
Ọ̀rọ̀ Ibùnú bá sì tí mo fẹ́ fẹnu lé òun ti dé. Àwa àtẹ̀yìn ọlọ́mọdé àwọn àbẹ́ dáadáa. Ó débi rọ́bà látàkà fálímì náà ó sunkún kámsàdàpáì.
آمين. إنك أنت السميع العليم.
Ẹsẹ̀ bí ìyá rẹ̀ kú ni.
Wọ́n wá sunkún ìṣẹ́jú 5 lè sunkún. Wọ́n wá ń bi pé kí ló tó ń sunkún báyìí.
أمر مخصوص
Amúrún màsùn ó ní mò ń sunkún lórí ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sà.
لعبد مخصوص
Ẹni tí ń sunkún torí rẹ̀ kìí ṣe èèyàn lásán.
في مكان مخصوص،
Àyè tí mo fẹ́ sọ̀rọ̀ pa rẹ̀ kìí ṣe àyè lásán.
ومع ذلك يسأل الله أن يتقبله.
Ànábì Ibrahim nù tòun ti bẹ́ẹ̀ náà, Ànábì Ibrahim ẹ̀ṣẹ̀ yẹn lásán. Ọmọ rẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn lásán. Iṣẹ́ tọ́nà wọn bá bẹ̀ kìí ṣe sẹ́ lásán. Ọlọ́run tó bẹ̀ lásán, ọba bọ̀ Ọlọ́run tó ṣe kí ni tó bẹ̀ ṣe ọba bọ̀ àyà ni. Ọdún wa ń sunkún pé Ọlọ́run dákun iṣẹ́ tó ní ṣe gbà fún mi. Òun ní sunkún, ìwọ náà ní sunkún lérí ẹ̀rọ rẹ̀.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ọlọ́mọdé gbà fún wa o. Ìyá wa kan níparí ọlọ́run jáde nìkan kan wọ́n gbà ìyá wa kan tí 1,000 ẹgbẹ́ kò torí ìtọ́ Ọlọ́run. Ọlọ́run bu àṣírí jàmá yìí bá ẹ sámi bá a ti dọ́rọ̀ owó yìí lẹ̀ ní kálukú ti mú tọ́ lágbára wa, àmọ́ owó náà kò rìn.
آمين. Bẹ́ẹ̀ni, rárá o.
Ẹ dákun, àkáàdì nàmbà lẹ gbọ́n ìwọ tó bá tún ṣe náà ẹjẹ́ àṣẹ àlùbáríkà ọ̀la nàbí lọ́dọ̀ Ọlọ́run. Á sì kí tọ́lọ́run ó fún wa táàrí tọ́lọ́run ọba ṣe ń bẹ̀ tá a pàdé ìyọnu Ọlọ́run.
آمين آمين آمين.
Ọlọ́run mọ̀ mẹ́rin kọ̀ọ̀kan wa. Ọlọ́run jàdùn àwọn gbà. Allah.
الله أكبر الله أكبر